Everything ó ti open by online. Mo fẹ́ kẹ́ dáríjì mi, àṣìṣe ni. You know, I'm sorry. I'm sorry for everything I must have done to
You're not sorry. You're only sorry because you got caught.
betray you.
Torí pọ́n mú ẹ lóye sorry. Like you were still continuing to do it, but you're not sorry now.
Òótọ́ ọ̀rọ̀ ni àmọ́ tó bá lọ sí yìí tí ìjọba lọ boomerang lẹ́yìn boomerang àti.
I told you all these things are just apps online.
You're only sorry because you got caught.
Mi ṣe any bank.
Báńkì yẹn kan tó báńkì yẹn, báńkì
There's no bank.
He opened
àná yẹn.
They are all online.
apps with his social security, open bank account with social security.
They are all online.
Ok, open bank
Online ní gbogbo ẹ̀.
Open, bẹ́ẹ̀ ni, ó gbogbo ẹ̀ ló open.
pẹ̀lú social security number.
PayPal, Cash App, gbogbo ẹ̀ ló open.
Social security number open online.
No, the normal process bí pé èèyàn kàn fẹ́ sign up fún WhatsApp bẹ́ẹ̀ ló ṣe rí. Èèyàn kàn máa download ẹ̀, máa dẹ̀ sign up.
WhatsApp.
Wọ́n dẹ̀ mú pépà wálé.
It's very fast. Mi mọ̀ pé all these things will come with it. Ìgbà tí mo ṣe, you see all this cash out.
I mean, stop lying. If you don't request for a card, it's not given. Even if you open a bank account, if you don't go to the bank and say you want an ATM, it is not given. Don't even lie. But how about Olumagbemora? I mean, you say the traits wo mi da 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 da. I am not.
Wọ́n tún check the check. Oh, you can't check.
I am not an illiterate. Wo mi o.
Eh? Yọmọ yẹn bá kàkà tí mo ní wọ́n yẹ
I'm not an illiterate. So don't even lie.
Maybe during the process of signing up, wọ́n lè béèrè questions pé, oh, do you
wọ́n ẹ̀
Oh, arántí, ó wá ní yes, yes, yes.
want this? Do you want that?
kí ló wẹ́?
Ó wá dé.
I didn't know. Tí n bá mọ̀ pé ó máa dé nínú ilé kan máa rí
Wait, ìgbà tó dé ò ṣe fún wọn. You put everything in your room and you spent it.
Cause mo ti wà implicated already.
Wọ́n bẹ̀ ti ṣe
Oh,
Do you understand?
ó ṣe alá one no 10 cards ni o
Would I have given him? I wouldn't have given him. It's
10 cards.
one two 10 cards ni o
messing up.
Wọ́n náà tó fi tẹ́ kàdé sí.
1 2 3 4 5 6 7 8 9 10.
10 cards.
Mistake alákọ̀ọ́kọ́, ẹlẹ́kejì ẹlẹ́kejì, mistake ẹlẹ́kejì, ẹlẹ́kẹta, mistake ẹlẹ́kẹta,
I didn't say
Credit card, debit card, business account card.
títí tó dórí 10.
I didn't say I was, it was all online. I was just messing around with it.
With somebody's social security and ID, he was messing around. This morning he came to the window.